Sallallahu alaihi wasallam.
Yí àga rẹ padà.
Yága rẹ̀ padà.
Náà.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ó sì SARS fún gbogbo Ogun State. Alhaji Ahmed Tijani.
Àti ìdáná.
Náà.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí a nàró nípa kọ́ lọ́balọ́ba o, ẹ ti pọ̀ jù. Ẹ jẹ́ káwọn ní orí ojú mi. Kábíyèsí ti yọ̀ǹda yín. Ẹ kúrò níbẹ̀ yẹn.
Ẹ̀kú oníbẹ̀ yẹn.
Ìpàkọ́ yín, ìpàkọ́ wọn lẹ́yìn wò, ojú wọn làwa ń wò.
Àbí?
Àwa tá à ń mójútó níbi àjò yìí tẹ̀ ń wò pàkọ́ wọn lọ. Kò sí títí pàkọ́ wa, ẹ kúrò ńbẹ̀, ẹ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ọ̀gánẹ́sì họ́ọ̀lù yìí kórí bó ti yẹ kó rí. Náà.
فيجب حب الوالدين والمين.
Kálukú ilẹ̀ fẹ́ gba káre níwájú kábíyèsí, àmọ́ tí ẹ bá ti sẹ́ èmi Ọlọ́run lẹ́sẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ jòkó lẹ́lẹ̀.
وسلطان بلد
Kábíyèsí lẹ́yìn jíṣẹ́ fún òjíṣẹ́ Ọlọ́run lèmi.
لا تكن كالبهائم.
Ẹni bá jọba níbi ọlọ́mọdé ó ṣòfò.
فيا مرحبا للقادمين لبيتنا.
Ó sì SARS bó lọ wí.
إلينا حججتم لا لبيت بنيناه.
Ẹjẹ́ bẹ̀rẹ̀. Àwọn táwọn níbi ẹni náà ọmọ àlùbáríkà wá sí ni kí n sin àbí kí n sọ̀rọ̀ ọmọkà.
نعم.
Èyí méjèèjì.
Ẹ mú kanu méjèèjì.
Ẹmú kan.
Kábíyèsí. Mo kí Olúbàdàn Alámídé, chairman àwọn PCRC South West.
Alámìdé.
Bó lọ wí.
فيا مرحبا للقادمين لبيتنا.
Bẹ́ẹ̀ni.
إلينا حججتم لا لبيت بنيناه.
Ee.
إلينا حججتم لا لبيت بنيناه.
Àwọn ni ó sì SARS.
Bẹ́ẹ̀ni.
Bí òun sì SARS, ta ni ó kọlu géńdé yìí tí ò ní jẹ̀bi mọ́lẹ̀?
الله.
Tí o ní kìí mọ́lẹ̀.
فيا مرحبا للقادمين لبيتنا.
Èèyàn kìtì kàǹkó. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ ti Mẹ́kà dé, àbí wọ́n tó ti lọ Mẹ́kà yìí tó bá tó ń pariwo ní ìsìn ọdún káàbà fín. Ẹgbọ́n tí ń wí.
فيا مرحبا للقادمين لبيتنا.
Ẹ ti di ìyọ̀bá lójú ẹ mọ́sàṣẹ́ jù.
إلينا حججتم لا لبيت بنيناه.
Orin tí ẹni tí wọ́n ń kọ ni wọ́n fi wẹ́kọ̀mù wá sínú Kàábà.
Orin.
الله.
Wà.
فيا مرحبا بالقادمين لبيتنا.
Ẹ̀yin tẹ́ ẹ wálé wa, ha, ilé àwa, ilé àwa, ilé Ọlọ́run.
Ẹni tẹ́ wálé wa. Ilé Ọlọ́run.
مرحبا.
Ẹ máa wọlé, ẹ máa rọra.
إلينا حججتم لا لبيت بنيناه.
Àwọn náà lè wá kì í ṣe dédé àkọkalẹ̀ yìí.
Àwọn Ọlọ́run lẹ wá kí ilé ìdílé ta kọ́kalẹ̀ yìí.
فما البيت ما الأركان ما الهجر ما الصفا وما زمزم أنت الذي قد قصدناه.
Wà má kí ni? Àwọn náà máa dé ọdún, kì í somi làwọn mú mi.
Kìí somi la bá wà.
Kì í ṣe lédè ẹ̀kọ́ yìí.
Kìí ṣe lè.
Á lè lẹ́yìn ìwọ ọlọ́wọ́ ọba lára kàtà wá bá nulẹ̀.
قد قصدناه. أتيناك لبيناك جئناك ربنا إليك هربنا والأنام تركناه.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ fún mi. Ẹ jẹ́ káwọn tí ó lọ Mẹ́kà ọmọ yìí tí wọ́n lọ ṣe.
Jẹ́ ká mọ̀ yìí.
Ẹ jẹ́ kí bàbá tó náwó mọ iye owó tí wọ́n ná.
أتيناك لبيناك
Èmi ló bí lè bá yín lẹ́ẹ̀ka.
جئناك ربنا.
Olórí ẹni wọ́n máa jòkó.
إليك ربنا ولأنام تركناه.
Bàbá Olú
عليه الصلاة والسلام.
Ẹ̀ sì dá mi lóhùn dáadáa.
عليه الصلاة والسلام.
Nígbà tó parí Kàábà,
Tó parí Kàábà.
Ọlọ́run wá ní pèpè.
Pèpè.
Gbogbo ara ayé mo fẹ́ kọ́ pè kí wọ́n dán Ọlọ́run.
Ọjọ́ Ọlọ́run.
Olúwa Ọlọ́run níbí bó lára yóò ṣe gbọ́n tí mo sọ.
Níbí yìí. Allah.
Ohun èmi kò lè dé gbogbo ayé Ọlọ́run ní sápè wọ́n. Tó a bá ti pè wọ́n bí ó ṣe dé bẹ fílẹ̀ mímí Ọlọ́run.
Sáàpè.
أتيناك لبيناك.
Ọfẹ́ pè Ọlọ́run kò dìgbà tó bá gun sẹ́wọ̀n lọ ìwọ pé bọ́ sí lágbàá mọ́ yóò polongo rẹ níbi tó lérò.
Mo fẹ́ pe Ọlọ́run. Allahu Akbar.
جئناك ربنا.
Ànábì Ibrahim
عليه الصلاة والسلام.
ló bá gun Jàbàlàbí Kùmẹ́sì tó wà lẹ́yìn Kaaba, ibẹ̀ ló ti pèpè.
Ìmẹ̀lẹ́yìn Kàábà. Ibẹ̀ ló ti pèpè.
Ló bá ní gbogbo aráyé mo pè yín, mo ti parí ilé Ọlọ́run, gbogbo yẹn wá jẹ́ mi kẹ́ máa bọ̀ síbi ilé yìí.
Mo pè yí o. Mo ti parí ilé Ọlọ́run.
Àwọn ń dà níjọ́ náà làbẹ́yìká la ọmọ làbẹ́yìká gbogbo ẹni tí ò bá dà níjọ́ náà kò ní lọ Mẹ́kà tí èkú.
Allahu Akbar.
أتيناك لبيناك.
Àwa ń dà ẹ tó bá dà lẹ́ẹ̀mẹrin ẹ̀mẹrin ní lọ Mẹ́kà.
À ń dáhùn. Ẹ̀mẹ̀rin yóò lọ Mọ́kà.
ألا
Kódà bí olówó lọ wọ́n mọ̀ ràn wọ́n mọ̀ ràn wọ́n mọ̀ ràn.
Wọ́n máa
Ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ ní Mẹ́kà, àmọ́ ẹ̀yin olówó tẹ̀ wá ń bí tẹ̀ ní gbóòórùn Mẹ́kà kì í sọ orí ikú ẹ̀ dà ní.
إيش.
ẹ̀dá mi.
Ẹ̀wà náà tó la gidi bẹ́ẹ̀ ṣe dà lónìí ẹ̀ tó dà níjọ́ náà lọ.
Bẹ́ẹ̀ ni.
أتيناك
Ìṣèbí.
Èmi náà sọ ti ń pè dáadáa tó ọ̀dáhùn àpẹẹrẹ pọ̀ dáhùn níjọ́ náà lọ tó bá débi yìí o.
Tọ́ dáhùn. Allahu Akbar.
لبيناك.
Ó dà olóríire.
نعم.
Ẹ̀gbọ́n mi ò dáhùn. Ṣé ẹ̀rí abẹ́rẹ́?
Ẹ̀dùn kò náà.
Olóríire. Olùkọ́ gbèsè wọ́n tèmi.
أتيناك.
Olóríire.
نعم. لبيناك.
Ìwọ tá yóò bá gẹ́ẹ̀tì rẹ̀ dákọ̀ ní náà.
Ọ̀gẹ́ ti rẹ̀ náà.
نعم.
Torí tó bá dá lónìí, kárí òbá tó ní o.
Tọ́ bá bẹ́ẹ̀ ni ó ti lọ́dún tí ń bọ̀.
Ẹ jẹ́ ṣàánú yá ọdún mẹ́ta sí olóríire.
نعم.
Ń wojú rẹ bá oníbàgbé fùfú.
Bẹ́ẹ̀
Sẹ́sẹ̀ mọ́lọ́ tó kàn olóríire.
náà.
نعم.
Dákun tó bá fẹ́ kú mi òdodo ní kọ́ ọ̀rí sẹ̀mó jẹ. Ronú kọ́ dolórí nígbà òlọ́ tó pèdè ayé tiẹ̀.
Allahu Akbar.
Ẹni bá wá rú bí tí bá ń jà tó ń jẹ kò ronú ní sèbórí kan lápẹ́tì.
Tí èrò
Oríwo ni wọ́n yẹ wáyé.
orí wo lọ yẹn tí ẹ
Tọ́ dàgbàdo tàwa díẹ̀ tá di ègbé. Tàbá wá rú òde yìí ẹni kí ni ká wá ṣe bẹ́ẹ̀.
kí ni ká ṣe bẹ́ẹ̀?
نعم.
Wọ́n ní ká wá fi ọlá tọrọ ọlá ni. Kì í ti kọ́ ọmọ ìjà bí ọbẹ̀ mi ò tó. Ẹ bá fi ẹran méjì sí i. Bá a bá jẹ tòní lóde olóde bó lọ́sọ̀ olówó ra tiẹ̀ nílé.
Allahu Akbar.
Ẹ̀dẹ́kọ̀ ẹ̀dẹ́kọ̀ ẹ̀kọ́ ní síbì.
Kọjú sí
Ọwọ́ àlọ́dẹ wọn pa tébù rẹ fún ọ. Wọ́n fi ń yí ọbẹ̀ àti ẹ̀fẹ́ bàjẹ́ nù. Àwọn ronú pé mo ti jẹran lórí mẹ́rin. Ǹjẹ́ tá a bá kó omi sí mo lè rówó ra rẹ tí fi kú.
الله.
Bọ́ọ̀ ṣe ń pè nǹkan ló lọ pẹ̀sẹ̀ màlúù. Bàbá tún ká mi sọ ọdún dídí èèyàn tó kò ní tọrọ tiẹ̀. Ọwọ́ àṣẹ yẹn ta yàtọ̀ bí ẹni tí wò kó wọn rẹ dáadáa.
bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀yọ́ bá lóde òwá bí jèrè.
Sallallahu alaihi wasallam.
أتيناك لبيناك.
Tó bá dá àyè kẹtẹ èmi lè jẹun lóde wọn. Kò sí tẹ́ fún mi tẹ́lẹ̀ ò lè jẹ. Mo mọ̀ lónú pé wọn náà kó bá tiẹ̀ yẹ mí tí mo ti rí gbé lọ́jọ́ alẹ́.
الله.
Ẹ̀yin kan wà níbí ọ̀nà apáyé yín dá lẹ́bí sàkọsẹ̀ bẹ́ẹ̀ sì kú.
Bẹ́ẹ̀ tí kò.
Ẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ yín tí ń lu ààrẹ tí wọ́n rọ́ nílò mọ́.
Allahu Akbar.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀?
أتيناك لبيناك جئناك ربنا.
Ọkọ̀ ẹlẹ́ẹ̀keje tá a fẹ́ wí báyìí. Olórí rẹ̀.
نعم. إليك هربنا والأنام تركنا نطوف به لجاني فيغفر ذنبه.
Kábíyèsí.
Kábíyèsí.
Wọ́n ní ta lórí rẹ pé ẹbí mi.
Náà.
Olórí rẹ pé.
Ẹ dá mi lónìí.
Lórí ẹ̀ pé
Ẹbí mi èmi ò ní sọ̀rọ̀. Ẹbí mi dáadáa. Sọ̀rọ̀ olúwa ni àbí. Ee. Ṣé wọ́n ń sọ̀rọ̀ yìí? Wọ́n ń sọ̀rọ̀ yìí rárá. Mo wá dákẹ́ látàárọ̀ ẹ gbọ́dọ̀ lọ màmá. Ọ̀nà akọ́ni ìyàwó ọba lè ní fi wù ọ́. Òtítọ́ bá Yóò lọ wí.
يطوف بالجاني.
Torí olórí ọba ẹ̀gbọ́n fẹ́nu kún ọba lẹ́sẹ̀ o. Ọ̀wọ̀ tá a bá lè fún ọba lágbọ́dọ̀ ṣe kí ni?
Agbọ̀dọ̀ fọlórí.
Lágbọ́dọ̀ fọlórí àtọ́mẹ̀. Ẹ má wàá bọ̀ ẹ ti máa rẹ̀ ń sẹ́ ọbẹ̀ kí mi yóò jà ní ẹ lọ́jọ́ kó jẹ́ kẹ́ bọ́ wá sí.
فيغفر ذنبه.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
نعم.
Mo fẹ́ fún yín láǹfààní kàmẹ́ rẹ́dí àtibọ̀. Ẹ ti rí ọba tẹ̀. Tí ẹ bá ti dí ìyọba lójú sọ máìkì rẹ̀. Torí pé yẹn bí ìyá mi lójú yóò díyà yóò bẹ̀rẹ̀ bí ìjẹ̀bẹ̀. Kó lọ wí.
يطوف بالجاني فيغفر ذنبه.
Ẹ̀yin tẹ́ ẹ lọ mọ́kà yìí náà. Sẹ́yìn ni kábíyèsí ẹ jẹ́ sọ tẹ́ ẹ̀ bùn wọn lónìí.
Kábíyèsí.
Olúbàdàn. Alhajjul mabrur. Kẹ́yìn ọlọ Mẹ́kà kórí sẹ́sẹ́ kórí àràfà gùn.
Wá àfágùn.
Yasilu dunuba. Gbogbo ẹ̀ṣẹ̀ tó o bá gbé ní Mẹ́kà wọ́n fọ́ kù lára rẹ̀ ni.
Ọ̀gbẹ́dẹ́ bẹ́ẹ̀. Allahu Akbar.
الله أكبر.
Ọlọ́ni ẹ máa fọ́.
Ẹ mọ̀ fọ́.
Ó ti tàwa fún lé mi náà.
Òrìta fúlé mi náà.
Kò lẹ́sẹ̀ lọ́rùn mọ́.
Èyí lẹ́sẹ̀ lọ́rùn wá.
ويسقط عنه جرمه وخطاياه.
Wọ́n yìí káfíìn sẹ́yìn ẹ jẹ́ pẹ̀kọ́jú síbí.
الله أكبر.
Gbogbo tá a ṣe tí ò dáa kò sẹ́ni tó dá bá a ṣe dúró lórí èmi tí ń sọ̀rọ̀.
Farabalẹ̀.
Kò sẹ́ni tí ò níbi tó kù sí. Ẹ̀yìn kan jíwó olówó, ẹ̀yìn kan pààyàn, áàkìlà ń bẹ níbí, ẹ̀yìn kan pààyàn, ẹ̀yìn kan lo ògùn lẹ̀lẹ̀, ẹ̀yìn kan ṣe sìnà ọ̀mù tí ò níye. Àáfàá náà wọ́n fún lówó mọ́ṣáláṣí ó nà.
Tọ́ Allahu Akbar.
Táwa ní ìṣẹ̀lẹ̀ṣẹ̀.
Táwa ní sẹ́lẹ́sẹ̀.
Ta ló bọ́?
Ta ló bọ́?
Ta ló bọ́ níbi aburú? Abẹ́rẹ́ tí ò bá wáyé lòdì sí aburú.
Allahu Akbar.
يطوف.
Dákẹ́dákẹ́ tó a bá sì ní sábúrú, ọ̀ọ́ni kọ́lé, ọ̀ọ́ni ra mọ́tò, ọ̀ọ́ni ralẹ̀, ọ̀ọ́ni níyàwó. Torí gbogbo tí ń jórí rẹ ibi ẹ̀sẹ̀ lọ́wọ́ rẹ wà.
الله.
Kọjú sí yàrá ọwọ́ akọ́lé ó di yàrá méjì lọ, ọtí máa burúkú owó rẹ ò mọ́mọ́. Òun olóògùn òtí wọnú rẹ̀, ọ́ ti pààyàn lẹ́kọ̀ọ́ àbí kọ́ tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀ kọ́ tó dé yẹn.
الله.
Èyí lẹni wá sọ̀rọ̀.
يطوف بالجاني
Ẹni bá yóò bá débi òní sọ̀fò.
Sallallahu alaihi wasallam.
فيغفر ذنبه.
Jẹ̀mọ́ ẹ̀kọ́jú sí kí tó lọ Mẹ́kà.
نعم.
Èyàn ń gba sálárì, owó akọ́pọ̀ tẹ̀sí alájà mẹ́ta, fóònù kan náà sanwó fún Nàìjíríà ni.
Àbí?
Ẹ wádìí ẹ̀ dáadáa, ó lè ti kù.
Ẹ̀ǹdẹ́rù rẹ̀.
Ẹ̀kọ́jú síbí, wàhálà ti ṣẹlẹ̀ láyé níṣẹ́ ní kíni.
Ẹ kọjú sí kí ni?
Àbọ̀ wáṣẹ́, ọ̀sán 400,000 kátó bọ̀ wáṣẹ́, àtúwà máa gbàdájì sálárì rẹ fún ọdún 6.
400,000.
Ńlọ́kù láyé nísìn. Ta ni ó gbàwé ẹ tí ó sùn láyọ̀?
Allahu Akbar.
Tó ń lọ bá kàwé ẹ̀yin òde wọ̀nyí.
Tó ló bá kàwé, owó ní ó bá ṣiṣẹ́.
يطوف به الجاني فيغفر ذنبه.
Ṣé olùfẹ́mi àgbàkà chairman Ogun State ẹ̀gbọ́n Muslim Pilgrim Board àwọn ní àwọn ọ̀rọ̀ púpọ̀ ní wọn.
God. ويسقط عنه جرمه وخطاياه.
Ó kù sẹ́jú 10 tí ìfẹ́ rábà náà.
فمن لم يذقه
Ẹ̀fún alága ẹ̀fún aláàyè
لم يذق قط لذة.
ẹni gòkè wá.
فذوقه تذوق يا صاحي ما قد أذقناه.
Jàmá ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ jòkó ẹ jòkó ẹ jòkó ẹ jòkó torí tí nìbí ń sáré bọ̀ torútorú ti dájí ti dájí.
ومن لم يذوقه لم يذق قط لذة.
Káàrin àwọn tó wà bí ni mo débi kù.
بل
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní ọ̀rẹ́ mi mo wà, bàbá mi ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
الله أكبر. ومن لم يذقه لم يذق قط لذة. فذوقه تذوق يا صائما قد أذقناه.
Ẹ̀yin tí ẹ lọ Mọ́kà, ẹ̀yin lèmi ròyìn fún un.
Ẹ̀yin tẹ́ lọ Mọ́kà.
Àṣẹ aburú tẹ ẹrù lọ.
Tẹ́rù lọ.
Táni sáláburú bí mo tún tún sọ, mo tún tún sọ.
Bẹ́ẹ̀ni. Lẹ́ẹ̀kan sí.
Lágbájá lówó, tàmọ̀dó lówó, bẹ́ẹ̀ bá tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ bá tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀, ẹ tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀, bẹ́ẹ̀ bá destruct, ẹ̀ lè construct.
Tẹ̀tẹ̀ mọ́lẹ̀.
الله.
Wọn ò dá mi lóògbà ni. Bẹ́ẹ̀ bá wú ayé àwọn kan ẹ̀ lè rí tiẹ̀. Ẹ tiẹ̀ kan kú wájú by fire by force. Ẹ wú ọ̀kan lulẹ̀. Ẹ sọ lẹ́kàn dílé ẹkún nílé yín tó dílé ẹ̀mí ní ti. Ẹ kọjú síbí.
Náà.
Ẹ tó bá sì fúrì níbi tí mo sọ kó náwó kí n wá bí pé ilé rẹ tó di mẹ́fà iṣẹ́ wo lọ ń ṣe?
Ó náwó. Tó jẹ́
Sọ yìí tó pa lójúmọ́ tó o bá lọ pààyàn lẹ́kún ọwà lórí àtàwọn bọ́ọ̀ bá tẹ̀ gbẹgbẹ ọ̀ tẹ̀ tútù bọ́ọ̀ tẹ̀ tútù ọ̀ tẹ̀ gbígbẹ.
ẹ̀tọ́ ń pa. Allah.
Ṣé mo lè bá a sọ̀rọ̀ àbájákẹ́ nu wa?
رجالا وركبانا على كل دابر.
Jẹ̀mọ́ ẹ̀ kọjú síbí.
Kọjú sí
نعم.
Bọ́ọ̀ bá ti fòdòdó ọ̀rọ̀ ọgbọ́n mọ́ pè mí.
bẹ́ẹ̀ni.
Tó o bá ti pè mí ọ̀pẹ ọ̀rọ̀. Mò ń sọ mo lórí àwa náà.
Lórí àwa náà.
Lórí àwa náà, àìmọye àfà ó lè fúri ìbí náà fílà kò fúri níbi omi.
Lórí àwa náà.
Owó mọ́sálásí níná.
Òun mọ́sálásí níná.
Kùránì tẹ̀lé mẹ́ta ẹ̀ yà péjì wájú ẹ̀ tà yókù.
Ẹ̀ta yòókù.
Gbogbo àgé mọ́sálásí kíkó tà.
Kíkótà.
Gbogbo báńkì mọ́sálásí fífọ́ lẹ́yìn. Ojú ọdún kan òun wá pa 1,000 mọ́sálásí sẹ́yìn òkè ìrùn bẹ́ẹ̀ ni.
Àbí?
Ẹ̀yin tẹ́ ẹ̀yin sẹ́kẹ́sẹ́kẹ́ ló lè ẹ̀yin ó lè wọ̀nyí.
Ẹ̀yin ò lè wọ̀n yín.
رجالا وركبانا على كل دابر.
Wọ́n tó bí ká máa lọ Mẹ́kà ní ẹ̀kọ́ tó síbi.
Tóbi.
نعم.
Wọ́n ní Mẹ́kà yóò ká fúru sẹ́yìn art.
حياكم الله.
Tó o bá ti dé Mẹ́kà, àwọn ẹ̀ṣẹ̀ rẹ Ọlọ́run ẹ̀ parẹ́ ẹ̀ parẹ́ ọ̀ Ọlọ́run o.
Àwọn ẹ̀sẹ̀ ẹ̀parẹ́.
الله.
Mẹ́kà Ọlọ́run fi sínú ayé wa.
آمين.
Amínà.
Bí ó ti sàfihàn náà nù.
Amínà.
Ẹ̀yin kan lọ́wọ́ ẹlẹ́ẹ̀ni náà yàn Mẹ́kà ẹ̀sìn tí yóò kú dùgbà ìfìyàmà. Ẹ̀sìn fún ẹ̀sìn. Ọ̀wá lọ́wọ́ ọ̀lẹ́kọ́lé 20 million ilé 30 million ọ̀wá lè rán èèyàn méjì péré Mẹ́kà èèyàn méjì péré 2.8.
Olówó 2 million. Ìyá méjì.
Owó tí òun wà kànú tọ́lọ̀ máa fẹ́ ba tiẹ̀ jẹ́
Allahu Akbar.
114 méjì ìlónù nínú owó tẹ̀ fún mọ́bì lọ Dubai tẹ́ tó jà wálé pé kò ní yí ọ kò ní dáa fún ọsẹ tó fẹ́ náà fún mi tó gbé mi kó Nàìjíríà náà ni owó tí òwò tán.
114. Àbí? Èló ni? Bẹ́ẹ̀ni, ìwọ lọ mú lọ, ẹlòmíì ló jèrè ẹ̀.
فكم عابد كم ذاكر ومسبح
Mo rò pé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ ni.
وكم مذنب يشكو لمولاه بلواه.
Ẹ̀yọ́ mọ̀ mi, àwọn ní Mẹ́kà wọ́n ní wọ́n yẹ àdìmú máa ká nà kọ́pùlà omi nà mímí àtàmì.
الله.
Ẹ̀ṣẹ̀ tó o bá ṣẹ̀ mí àtàmì èyí tí wúwo ṣe nínú ẹ̀ṣẹ̀ tó o bá ti ṣẹ̀ bọ́ tó o bá ti dé Mẹ́kà Mẹ́kà tó lọ yóò wú ẹ̀ṣẹ̀ rẹ lulẹ̀.
Tọ́ọ̀sẹ̀. Tọ́ọ̀sẹ̀ mọ́.
الله.
Ọlọ́run ni kò ṣẹ̀ mí mọ́.
Ẹ̀ẹ́sẹ̀ mímọ́.
Ẹ̀yin lẹ́wọ̀n nípò kò ṣẹ̀ mí mọ́ báyìí.
Allahu Akbar.
Ẹ̀yin kan wá lẹ́ lówó ẹlẹ́ẹ̀ni lọ Mẹ́kà òfò lẹ́bí ń ṣe o.
Òfò lẹ́bí ń ṣeré o.
الله.
Sáà ló mọ̀ sọ̀rọ̀ lọ.
Náà.
فكم حامد.
Jàmáà bàbá wọn olú tìdí ọ̀kẹ́ wọn ò sẹ́sọ̀ olú ò sẹ́sọ̀
نعم.
Wọn ò sẹ́sò.
olú ò sẹ́sọ̀ ẹ̀mí ìṣe lolú ní ẹ̀mí ìṣe ẹ̀mí mo promise mo sì tẹ̀lé.
Wọn ò sẹ́sò. Wọ́n sì tẹ̀lé.
Kí ni promise ni Ọlọ́run tó bá ìkẹ́ni mo mọ̀ dùn ara yé lónìí.
Allahu Akbar.
الله.
Káwọn yìí tẹ̀ wá mi tẹ́ gbé ọkọ̀ bàyàbàyà wá olùsí bẹ níran yìí èwo lẹ́dùn nú.
Ìrùlẹ̀ dùn mọ́.
أكرمكم الله.
Ẹ ló ló sì lọ́rẹ̀ ọ̀rẹ́ rẹ ti tẹ̀lé ọkọ̀ bíi jáàkì ọ̀rọ̀ nínú ọ̀pára wọn kà ọ̀mú lọ́wọ́ Ọlọ́run ní kí ọkọ̀ oríire.
Jáde ọkọ̀. Allahu Akbar.
Ẹnu ọmọ sẹ́lẹ̀mẹ́ yìí tí ò lálùbáríkà ọ̀rọ̀ náà yìí pààrọ̀ mọ́tò ọmọ sẹ́lẹ̀ wá sí fi hàn yẹn ọ̀ ìṣòro oríire.
Ọ̀ìsùn lórí rẹ̀.
Bí wàá sọ agbóná ẹ̀kọ́ mi wọn.
Ẹgbẹ̀rún wọn.
كم حامد
Àwọn èèyàn yóò bá níbi dáadáa.
كم ذاكر ومسبح.
Ṣé mo lè fọ́kàn yín? Chairman PCRC Olúbàdàn ṣé mo lè fọ́kàn yín o? Jẹ́rí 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 sáàsì obìnrin aláṣọ yẹ́lò yìí sókú olójú sáàsì ọmọ arábìnrin máa gbá oníbàárà bí ọmọ tó ara sókú ọmọ ẹ̀.
فكم حامد كم ذاكر ومسبح
Ẹni bá jókòó níbi oníṣòwò
وكم مؤمن يشكو لمولاه بلواه.
sáàsì. Olùdí ọ̀kẹ́ ẹ̀yin kábíyèsí wọ́n ní sẹ́yìn bá lè gun kí ọ̀nà ọmọ àlùbáríkà tọ́lọ̀ ní kó débi àlùbáríkà ní náà.
Olùjọ́kẹ́. Olùjọ́ ọ̀la.
نعم.
Ìran márùn ló dì mọ́.
Ìran márùn-ún.
الله.
Tí o bá tọ́jú ìran márùn, wọ́n tiẹ̀ nígbà ìpè àwọn wọ́n dé mọ́lẹ́kùn nínú.
Owó òde mọ́lẹ̀ kò ní lọ.
الله.
Ṣé o bí abẹ́ sí ẹnu mi? Tọ́lá ní olówó bẹ́ẹ̀ tí ń kú lẹ́rún mú, wọ́n sì sọ yìí tán lónìí.
Bẹ́ẹ̀ni, ẹ gbọ́ tòní.
Torí ẹ̀yin lẹ lọ̀rọ̀ ní ara yín ló rẹ̀ yàn Mákà. Ẹ̀yin olówó àbí tẹ́ bá rẹ̀ yàn lẹ́wọ̀n, ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ yìí rè.
Allah.
Ṣé a máa sọ̀rọ̀ àbí àṣìní ẹnu? Kábíyèsí, ẹni rẹ̀ yàn ní Mákà, gbogbo ọ̀rọ̀ rẹ̀ ló ti fún ní happiness.
Kábíyèsí tó yàn ní Mọ́kà. Bẹ́ẹ̀ni.
Ìmáàmù tó lọ Mákà, ìyàwó rẹ̀ di ìyàwó Aláàjì, ọmọ rẹ̀ di ọmọ Aláàjì, ìyá rẹ̀ di ìyá Aláàjì, bàbá rẹ̀ di bàbá Aláàjì, aráalé wọn di aráalé Aláàjì.
Aláàjì, ọmọ Aláàjì, ìyá Aláàjì, bàbá Aláàjì, ara ní Aláàjì.
Ó ní kí ló lọ Mákà, owó yẹn tí ó sọ múra.
Allahu
Ìyẹn àti ẹ̀rọ Mákà nù. Tó bá sì ba tèèyàn jẹ́, ìyẹn tó sórí ibú lára wọn nù.
Allahu Akbar.
Ẹ̀yin lẹni wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí ni àkọ́kọ́?
Alákọ̀ọ́kọ́, alákọ̀ọ́kọ́
Ẹ̀ dá mi lóhùn. Kí n tó sọ̀rọ̀ Mákà, Olúbàdàn. Bóyá bá lówó lọ, ìran márùn ló gbọdọ̀ dì mọ́.
tó lówó lọ́wọ́.
Tó o bá ti ní márùn ṣe dáadáa fún ọ̀yẹ́gì ọkùnrin.
Allah.
Ẹni kí ni àkọ́kọ́?
Alákọ̀ọ́kọ́.
Àlùwàlídẹ́yìn owó tó o bá ní tínú ìyá rẹ àti bàbá rẹ ò bá dùn sí ọ, ọ̀ sòfò kan tó kú.
Allahu Akbar.
Jẹ̀mọ́ ẹni náà,
نعم.
Na'am.
ìyá ọba ló fọ́ léèsì mọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Lónìí ọba kò pọ́kẹ́ẹ̀tì ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Màmá ẹ lòbò rí.
Ẹ lò wò rí.
Mo fẹ́ kẹ́ dàbí ọmọge.
Ee.
Ṣé bẹ́ẹ̀ kọ́ ni ni?
Na'am.
Màámi èmi lọkọ rẹ báyìí. Gbogbo orílẹ̀ rẹ ní ìyá rẹ gbọdọ̀ jánu pa. Owó aládùúgbò yóò jì ìdún ìdún lára àgànná. Ìyá rẹ wá ń sun prison látàyé yóò tún wọ sàárè yóò tún lọ wọ náà.
Látàyé. Allahu Akbar.
Ẹ̀kọ́ ojú síbí.
Ẹ kọjú sí bí
Ẹ̀yin ra fóònù bí ìfẹ́ mi ṣe dúró.
báyàn.
Bàyàbàyà ẹ̀ ń sùn àtàlè àti ilé àlè àti ilé ìyàwó lẹ tọ́jú. Ǹjẹ́ ẹ tọ́jú ìyá tẹ́ jáde lábẹ́ rẹ ọmọ ẹ̀mẹ́?
Allah.
Wọn ò dá mi lóhùn mọ́ o. Ẹ̀kí wà sí oyè àpá. Àkọ́kọ́ náà ẹ̀kọ́ tó síbí.
Alákọ̀ọ́kọ́ nù.
Ẹ̀ẹ̀kejì, al-ahl, al-azwaj wal-awlad.
Ẹlẹ́ẹ̀kejì.
Tẹ́yẹ̀ bá ní láárí tí ò bá ti hàn lára àyàwó àtàwọn ọmọ rẹ olórí ibú ni.
Allahu Akbar.
Ẹ̀kọ́ tó síbí. Wọ́n náà lówó.
Ọlọ́lówó
Ìyàwó rẹ wá ó túrò báyìí lójú agbo adìẹ fẹ́ sàǹkájẹ́ bí síkẹ́ẹ̀tì rẹ̀. Gbogbo ẹnu bí ajere tẹ́ fi ń sẹ́gì. Ìyàwó rẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ju aṣọ yóò yà fẹ́ gbogbo àrà àdìrí ó máa hàn.
yóò ya
Ìyàwó rẹ di rádaràdá. Wọ́n wá ń pààrọ̀ mọ́tò ọyí gíláàsì òkè wọ́n tó wà nínú pósítọ̀mù. Owó tẹ́ ẹ bá ní tíyàwó yóò bá ti fáìn tí ó sì dá tẹ́ ẹ̀rí tọ́jú ẹsẹ̀ fọ́lọ́ kó gbà á ìbálẹ́jọ́ kú ni.
tí ò sí.
Ẹ lọ kú sí olòṣì.
Allahu Akbar. Ẹ̀rọ kú sólòsì.
Èló láàfin pọtí omi? Èló láàfin pọtí omi Olúbàdàn?
Èló èló láì tọ́jú omi
Èló láàfin pọtí omi tí ó dàbí ọmọge? Ẹ lọ́jọ́ tó ṣe yàrá-yàrá, wọ́n ti darúgbó pákéjì náà gbígbé.
فكم خادع كم خاشع متذلل
Ẹ ní ẹ èmi náà wí, wọ́n ti dọ́gba dúró tán.
وكم
Iṣẹ́ kọ́lọ́rì nù, kálukú fi máskàrà lé.
الله كم سائل مدة المولاه بلواه.
Ohun tí ó sọ obìnrin dà tó bí, ẹ wọ̀ tó 20,000.
tó ètò 20,000.
Tí ó sọ obìnrin dà tó bí, tí ó mọ̀ tó ọmọ bẹ̀rẹ̀ bí i sí ìyá junior náà sì ni.
Bẹ́ẹ̀ èló tí a jí náà sì ní
Èló ló ń ta lẹ́sì? Èló ló mú sí náà yàrá mú tiẹ̀? Yóò ra bàtà sáṣẹ bàtà kakó kàbí tẹ́ sí. Ẹ wá lo obìnrin wá wọ jì.
èló lòkulò.
Tẹ́ ẹ bá ti ẹ tó ló ń gbádùn àlè tó wà níta kò tọ́jú ìyàwó ilé rẹ ni. Irọ́ ni ìyàwó rẹ lè fáìn jáde lọ, ìwọ lọ ọ̀run owó lé lórí.
Irọ́ ni.
Fún ìyàwó rẹ ní 500,000 tí ò bá ní fáìn jáde lọ. Ìwọ tó fowó ọbẹ̀ lẹ́ni ọwọ́ lóbìnrin ta fáìn. Wèrè ẹgbẹ́ rẹ kan ló tún ṣe. Ìwọ náà tó tún ṣe fẹ́ lómi tí ó gbà lọ́wọ́ rẹ ni. Ọ̀ lè jèrè.
وكم خادع كم خاشع متذلل
Níwọ̀n tí wàá yà bẹ́ẹ̀ kó máa yà báyìí.
وكم سائل
Dákẹ́ níbi tí mo dé ẹnìkan gbọ́dọ̀ ní nínú olówó ìwọ lọ̀rọ̀ bá wí. Ẹ̀yin tẹ́ ń kúnlẹ̀ fún àlè ní 500,000. Ẹ wá ń lùyàwó yín nítorí 50,000 ẹ̀ sọ lórí rẹ̀.
Ẹ sọ lórí
Ẹ̀ ń kúnlẹ̀ torí tíyàwó yín nílá tẹ́ ẹ lè sẹ́gbà tó wù ọba àjílóru ọwọ́ kúnlẹ̀ fẹ́ tí fún ní condition ẹ̀ kan ní o.
ẹ̀ka ní o.
Wọ́n fọ́ kàn lọ́wọ́ o.
And don't touch my boo boo. No. O sanwó ọbẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni, owó ẹ̀ ti jó tán.
Níwọ̀n tó níyàwó tó lọ ní yí báyìí tó sì fẹ́.
Báyìí, bẹ́ẹ̀ni, tí ò sára tó ọ̀nà gbígbá
Kọjú báyìí tó tún gbà. Kọjú báyìí tó gbà. Fàgbàgbà. Ẹ wá lọ kúnlẹ̀ bí ọmọ léje léje.
ọmọ léje léje.
Ó wá pè ní ìyá rẹ̀ ó da ìwọ ni mọ́mì mi tí bàbá rẹ̀ bàjẹ́ lọ́rùn.
الله.
Ká sọ̀rọ̀ àbí adákẹ́ ẹ̀rọ wa.
كم خاشئ.
Ilé ọ̀rẹ́ mi bàbá mi mú wa. Olú wọ́n kàn lẹ́nu wá fara mọ́ mi lọ́fà.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
Tó kàn wá fara mọ́ mi pé mo wá wojú rẹ̀ mo wá fara mọ́ ọ. Ọba rẹ̀ wọ̀.
Allah.
Gbogbo àwọn tí a ní wẹ̀. Nǹkan ni wọ́n.
nǹkan ni wọ́n
Mo sọ yìí, ṣé ẹ̀rọ wọ́n sẹ́yìn mi ń ṣèrè pé ojú ó tàbí tọ́jú ilé lọ.
wàláì
Owó tá fún ìyàwó rẹ̀ tí ó kúnlẹ̀ tí ó kú ẹkú bí ọ̀ ní ṣòfò.
tí ó kúnlẹ̀. Bẹ́ẹ̀ni,
Tó a bá fún ọmọ ìgànfẹ́ aníkílẹ̀ léyìí yóò máa fi owó gbá ọwọ́. Èló lọ pé èló nì 250 owó kíni kò ra Brazilian.
èló kí ni kí n ṣe?
وكم خادئ كم خاشئ متذلل وكم سائل مدة المولى بلواء.
Mo rò pé bẹ́ẹ̀ ń sọ yókù ni.
حياكم الله.
Ó dà ó ń lọ fà sọ yókù mọ́.
ورب دعانا ناظر لخضوعنا.
Ọlọ́run á pè wá ẹ̀kọ́ tó síbí ká wá sí mọ́ka ẹ̀sìn lé lọ.
نعم. ناظر لخضوعنا.
Bóòlù ẹ̀wẹ̀ rẹ̀.
ورب دعانا ناظر لخضوعنا خبير أليم بالذي قد أردناه.
Èsì ọ̀ mo ti gbọ́ parí tọ́kẹ́ o. Jẹ̀mọ́ ẹ̀mí náà ẹ̀ ọ̀dá mi náà ni. Ó wá ku ọmọ.
Ó kú ọmọ.
Kálukú fowó tọ́mọ lọ lẹ́kọ̀ọ́ ẹni 5 million ẹni 3 million yunifásitì Nàìjíríà ọ̀wọ́ wa náà ń ṣe gbajúmọ̀ ọmọ rẹ̀ ò wá ṣe fi hàn yẹn ọ̀ lálùbáríkà.
Bẹ́ẹ̀ni, 5 million, 3 million. Ọ̀ lálùbáríkà.
Allah.
Owó tó ọba ti lè ná lé ọmọ rẹ lórí ọmọ ọlọ́mọ lọ́ọ́ èso ọmọ.
Allah.
Allah.
Àwa mú ọmọ tó sórí ibú jù ọmọ rẹ ló di alága.
Ọmọ rẹ̀ ó jẹ́ alága.
Yìí tó bá dọjọ́ alẹ́ tó bá sì sun ẹkún rẹ.
Allah.
Ẹ̀yin gbajúmọ̀ tẹ wá ń bì tẹ́ ń gbọ́ mọ́tò 40 million tẹ́ ẹ̀ lè fọmọ sílé ẹ̀kọ́ 10 million ẹ̀ káre bí mọ́tò bá gbó táyé yóò gbó tẹ̀lé.
Ẹ̀ka rẹ̀. Allahu Akbar.
Ẹ̀yin ń soge ẹ̀sọ́ ọmọ yín mọ́ge. Ẹ̀kọ́ tó síbí mọ́tò lè jóná lè lásídẹ́ǹtì.
Ẹ̀kọ́ tí sí bẹ́ẹ̀ni.
Ó lè jí ọkọ̀ lọ ayé ọmọ rẹ ní ògbọ́dọ̀ ṣòfò. Gbogbo tó bá ti lè nu òbí ọmọ lọ́lọ́run máa fún.
Allah.
Ọmọ tọ́lọ́run ó fún lọ tọ́ yìí. Ẹ̀yin olówó ẹ̀tọ́ ọmọ mọ́. Ẹ̀yin wá kọ́kọ́ ọmọ yín ó jogún lé sẹ́yìn lọ́mọ tẹ́ ẹ̀tọ́ oṣù kan ní ìta.
Bẹ́ẹ̀ni.
Káàdì olówó tí wọ́n kú Nàìjíríà nísìn ọmọ wọn lè gbélé sẹ́ wọn dúró torí wọn ò tọ́ ọmọ wọn bà ayé wọn jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká máa sọ̀rọ̀ lọ?
Náà.
خبير.
Ẹlẹ́ẹ̀kẹta, mo ti sọ òbí, mo ti sọ ìyàwó àtọmọ àbí.
Ẹlẹ́ẹ̀kẹta.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹta náà ni mo ti parí pọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ṣé mo lè sọ ẹlẹ́ẹ̀kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta.
Tẹ́yìn bá lówó tí ó dì mọ́, ẹ náà wọ́n lo.
Àwọn ní
Ẹ dá mi lóhùn.
Àwọn wo ni?
Ẹ dá mi lóhùn gbà náà. Ẹ ò ti dà wọ́n ti gbọ́ ti gbọ́. Àwọn mọ̀lẹ́bí. Ìwọ tó o bá lówó tí ìran rẹ̀ ò bá ṣàdúrà fún ọ, ọ̀lẹ́rí ọmọ Ọlọ́run.
olówó.
Allah.
Ìran rẹ̀ ò lè dáa tán, ṣe dáadáa fún ọ tó dáa.
Sí dáadáa.
Ọ̀sùn máa tí ò dáa jọ ṣe dáadáa fún ọ. Fún ìmọ̀ pé lórí ibú làwọn ọ̀wọ́ èso lórí ibú. Tó o bá tọ́jú ọ̀ tó dáa, tọ́jú ọ̀ tí ò dáa náà kó lè correct mistake wọn.
Ọdún tí ò wúlò. Bẹ́ẹ̀ni. Wọ́n lè tọ́ra wọn sí.
Tó o bá fún ọ tó dáa ní àpò ráìsì kọ̀ọ̀kan, ìdajì àkófẹ́ni tí ò dáa yóò wà ronú pé tí n bá ṣe dáadáa ni yóò ṣe kéde.
Ìfẹ́ni tí ò dáa. Ó kò ní.
Lápò kan.
Èmi náà bá alákòó kan gbà mí dáa ni ó rọ́jú fún mi nídàjì rẹ̀ ní mẹ́rìndì. Ẹ̀kọ́ tó sí bí ẹ̀yin tí a lówó ọ̀ràn rẹ̀ Mọ́kà family house yín ọ̀tún ṣe kọ́ ẹ̀kọ́ mọ́ṣáláṣí kọ́wọ́ sùnsùn gbogbo tó bàjẹ́ nínú ẹ̀yin kọ́ tó ṣe tó ọba ilé lọ ọmọ rẹ̀ ó jìyà rẹ̀.
Allah.
Wọ́n ní bàbá rẹ̀ ò wúlò àwa náà ti dèèyàn.
Àwọn náà ti dèèyàn.
Ẹ lọ tọ́ọ̀tì náà fi tálíkà kọ́mọ yóò lè bá lẹ́nu ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Mò ń kà bí ń kà á. Nínú ilé wàá dá àwọn sọ́lọ́wọ́ ni wọn náà ní tọ́ ń gbé. Jẹ̀mọ́ ẹ̀ tó ní kí ni?
Na'am.
Al-asdiqa'u. Láàrin tó bá ní Àwọn ọ̀rẹ́ rẹ ní sí ẹ láà.
Tó bá ní ní sí wọn lára.
Tó lè gba tàwọn Olúbàdàn nìyẹn.
Náà.
Àná lápò lápò tí ìdẹ́kìnní ilé yẹn o. Gbogbo tó bá máa ná wa, a gbọ́dọ̀ dẹ́kìn ilé yẹn kó tó doṣù tó ń bọ̀. Gbogbo bírèkì láìtì rẹ má jẹ́ ó kówó lọ. Jẹ́ ká dẹ́kìn ẹ̀. Mo máa bí. Àṣì ẹ̀yin tẹ́ wà níbí tẹ́ ẹ̀ ṣe dáadáa sọ́mọ ẹ̀yìn kí wọ́n ṣe é fi hàn ọmọ yóò ṣerú wọn lọ́la.
Tẹ́ǹbẹ̀ níbí. Allahu Akbar.
Ẹ fọ àwọn ọ̀rẹ́ yín lápá sókè.
Ẹ̀fọn lápá sókè.
Ọ̀nà mọ́tò lórí mẹ́rin, ọ̀rẹ́ rẹ̀ wá ń fọ́ ọ́rà kan.
Lórí mẹ́rin.
Èyí ló ṣe gbé lọ yídì ọ̀sìn kú mọ́. Ra táyà sí ọdún máa gbé lọ sí bọ́ọ̀ bẹ́ẹ̀ náà kọ́ burú èyí mọ́. Tó o bá gbé pamọ́, tó o bá lu ayé lẹ́yìn ọdún 10, ọ̀ padà gun àlòkù mọ́tò.
Ọ̀ ń padà gùn.
Torí tó o fi máa ń mú ní kọ́ni máa gùn. Wọn ò dá mọ́ o.
Náà.
Ìlú rẹ gbọ́dọ̀ jèrè rẹ.
Ìlú rẹ̀ gbọ́dọ̀ dé rẹ̀.
Olú owódé, olú ìdí ọ̀kẹ́.
Ìdí ọ̀fẹ́.
Ẹ̀dá kò sẹ́mi yóò jèrè olú. Wọn ò dá mi lò. Ta ló kọ́ yìí? Ta ló kọ́ tọ̀ ọ̀kẹ́ o? Ta ló kọ́ bí? Ta ló mẹ́mi wá? Ta lè yí wá wá? Ta lè yí wá wá? Ilé ẹ̀kọ́ kọ́? Gbogbo nǹkan kọ́?
Olú.
Sórí iná ni àbí?
Àwọn náà ni.
Tó yẹ ká wá fọ olú tu. Ẹ má jọ olú ó tu o.
Wọ́n lè kó ló tu.
Bọ́dún bá tu ẹ̀ di àsán.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ńgbàsán.
Gbogbo tí bá ń jẹ́ ìlú ìdí ọ̀kẹ́ ẹni náà
Ìdí ọ̀fẹ́.
Náà.
tó ìdẹ́gbẹ̀sà ẹni náà, ẹni tá a bá ń jẹ́ àlùbáríkà rẹ̀, ẹ má jẹ́ ó kú bí iná òkùnkùn dé ní jáde kìá mọ̀ nù.
Allah.
Ẹ dì í mú, ẹ dì í mú.
Ẹ̀dìmú.
Bẹ́ẹ̀ ni ó bá tiẹ̀ màlúù yìí, ẹ̀yin lẹ́jẹ̀ màlúù yìí.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ tí ń wọ Ìgbẹ́sà, òru mọ́ wọ Ìgbẹ́sà, ẹ̀yin náà fi pè mí.
Òru ni.
Níjọ́ tá a sì ń ga àti mọ́kàdé, tá a tó wá ṣe wá sí, ẹ̀yin náà lẹ pè mí.
Wọ́n ti wá sí. Ẹ̀yin náà ni.
Ẹ dákun ẹ̀yin ọmọ ìlú, ẹni tí bá ti ń tóbi, tẹ́ ń rí bòjì rẹ gbà, ẹ tọ́ mi sí nídìí.
Ẹ̀yin ọmọ ìlú. Ẹ̀tọ́ mi sí.
Tẹ́ bá bínú kéjì òòrùn gbére ní òde òun.
Allah.
Ẹ má pa ọ́.
Ẹ mọ́ pa á.
Ẹ tọ́ mi sí àwọn tó bá lálùbáríkà, káàdì wọn kò kí ìlú yóò lè bá a dàgbà.
Ẹ̀tọ́ mi sí wọn. Allah.
Ẹ mọ iye olú owó lè dọ̀kẹ́. Ha! Tá a bá ń ṣe nǹkan lọ́fà láàrin àwọn mú ìṣú lẹ́ẹ̀tì gbọ́ olú lẹ́gbọ́n lọ́balọ́ba ẹ̀yọ́ máa lú yẹn nínú à bẹ́ẹ̀ yóò bá tẹ́rí kì í mọ iye àpọ́nlé.
Ẹ ti bá olú. Àwọn lọ́balọ́ba yìí. Náà.
Tẹ́ ẹ̀ bá dẹ́lu mi tí wò lọ́ba tó wúlò ẹ̀ lé mọ iyì tí.